Daddy àti mummy ṣe rí pé owó ẹ̀ méjèèjì ló pé. Lásìkò tó darapọ̀ mọ́ ẹbí wa, owó yóò ní wà amputated. Wọn ò ní gbé owó yìí sùn. Jésù Olúwa wa. Bá mi pa wọn nílẹ̀ báyìí, bá mi lọ. Ṣe rí bárùn yẹn dúró síbẹ̀. Bóyá ẹ bá mi hype man, ẹ ṣe, thank you, ẹ ó dẹ̀ bá yẹn. Ọkọ ìyàwó, ẹ bá mi turn around. Ó ń bọ̀, ó máa sọ. Ọmọ rẹ̀. Àwọn ọ̀rẹ́ ọkọ ìyàwó yìí máa jẹ́ kí n sọ̀rọ̀ báyìí. Ẹ jọ̀ọ́, decorum please. Eléyìí ló ń pè ní after shine there is no shine again. Lẹ́yìn ọmọ kò sí ọmọ rẹ̀. Daddy àti mummy, ẹwà yóò ní bàrà jẹ́ lásìkò tó darapọ̀ mọ́ ẹbí wa. Ọkọ ìyàwó tí ń bá ti pè, in the name of the Father you raise up your hands. And of the Son you bend down low. And of the Holy Spirit you then prostrate. In the name of the Father. Àwọn ọ̀rẹ́ yẹn ṣe ló ń wò. Nǹkan tẹ́ ẹ wá ṣe bí ẹ máa ṣàlàyé fún mi. And of the Son. Ẹ wá náwó bí ìdẹ̀rẹ́ náà tó ná dọ́là látàárọ̀. And of the Father. Father ni mo pe o, Father. Ààrẹ mi tó dọ̀bálẹ̀ tí mi bá gba 1 million mi ò ní kúrò. Ṣé ẹni pé tẹ́ pariwo lẹ máa máa pa wọ́n ní in the name of the Father you raise up your hands. And of the Son you bend down low. In the name of the Father. And of the Son. And of the Father. And of the Son. And of the Son. And of the Son. And of the Father. And of the Son. Oyè ìjọba àwọn ìlọ. Ìdẹ̀ẹ̀dẹ́gì lọ. If you give us títí lọ́pẹ́, we go happy o. Ẹ sọ bẹ́ẹ̀.